Ó wá ń yí obìnrin mọ́ bẹ́ẹ̀dì ní live video. Fídíò yẹn ti dé ààfin o, fídíò yẹn ti dé ààfin o. Wọ́n dẹ̀ ti kọ́kọ́ competition fún ẹ tẹ́lẹ̀ táwọn yọ bẹ́ẹ̀ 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 bọ̀. Nísìn petition yẹn tuntun lè kàn sí ọ̀sán kan orúkọ lọ́ máa fọ́ etí ẹ̀ kó nu Ṣàgámù yẹn. Wòbí o ò lè mú síbí kan kó Ṣàgámù, abọ́ kan ò lè mú òbí ace bọ́ksà ẹyọ kan báyìí o ò lè mú kó Ṣàgámù yẹn. Ṣàgámù tó lọ yẹn na very dangerous place. Àwọn Ṣàgámù dájú kò ṣe Lagos. Èkó ni wọn kì í ráyè anybody. Èkó ló gbolè tó gbọ̀lẹ̀. Èkó ló ti lè máa ṣe yafunyafun. Èkó ni kò sálábàárò. Èkó ló ti lè máa ṣe wérewère. Island ló ti máa ṣe wérewère l'express. Everybody wá hustle lẹ́kọ̀ọ́ ni, but inú Ṣàgámù tó wà yẹn ṣe community. Ṣàgámù wọn òbí wọn ṣe meeting every time. Ṣàgámù wọn rí anybody, wọn ríra wọn. Wo Ṣàgámù tó wo yẹn, wọn ojú tó lé tó kó tó anywhere. Ṣàgámù tó wo yẹn, everything lọ́mọ òbí tí kò ṣe Ṣàgámù lẹ́nìí, gbogbo àdùn ló máa mọ̀. Gbogbo èyí tó ṣe Ṣàgámù, gbogbo ẹ̀ làwọn èèyàn ń wò ẹ̀. Oníbùkún tó ṣe Ṣàgámù yẹn, gbogbo everybody ń wò ó.
Jẹjẹ́ mọ̀ wípé níjẹta bí ìjẹrin, nígbà tí ọ̀rọ̀ ọmọge Saida yẹn ṣì ń trend gan ní DJ Chicken náà bá bẹ̀rẹ̀ sí ní máa trend wípé ó ń bá ọmọbìnrin kan ní àjọṣepọ̀ lórí live. Now, according to nǹkan tí mo rí lórí TikTok, kò kí ń ṣe alákọ̀ọ́kọ́, kò kí ń ṣe ẹlẹ́ẹ̀kejì, kò kí ń ṣe ẹlẹ́ẹ̀kẹta tí DJ Chicken máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. In fact, nínú ara àwọn videos ẹ̀ tí mo rí lórí TikTok, ọmọbìnrin yẹn wọ́n ó gbé ojú ẹ̀ síta. Mo wá mọ̀ bóyá the same person yẹn náà ló bá ṣe gbogbo èyí tó ń ṣe láti ọjọ́ yìí o. Now, nígbà tí fídíò yẹn bẹ̀rẹ̀ sí ní máa trend, ẹ mọ arákùnrin tó ń pè ní Túndé Perry, bí òun ṣe jáde nìyẹn. Àwọn bá sọ wípé àwọn ti lọ fi ẹjọ́ DJ Chicken sùn kábíyèsí ní Ṣàgámù. I guess kábíyèsí tí wọ́n ń sọ yẹn is likely to be the Akarigbo of Remo land, because ẹ mọ̀ pé Ṣàgámù under Remo land ni, Ìjẹ̀bú Rẹ́mọ, right? Báwọn ti fẹjọ́ ẹ̀sùn pé kódà wọ́n tiẹ̀ ti kọ petition against ẹ̀ tẹ́lẹ̀ náà, because DJ Chicken ó ti sá kúrò lẹ́kọ̀ọ́, Ṣàgámù ló lọ forí pamọ́ sí, ló wá ń ṣe rádaràda, pé wọ́n máa deal pẹ̀lú DJ Chicken. Now, mi ò wá mọ ìgbà tọ́rọ̀ náà máa jáde o, bóyá a máa gbọ́ update ẹ̀ o later. Anyway, mo hope wípé bàbá wa Àkárìgbò of Remoland, wọ́n máa take up case yẹn, because ìwà àbàjẹ́ yìí, wọ́n need láti gbà wọlẹ̀, wọ́n need láti gbà wọlẹ̀. Mi ì dẹ̀ mọ̀ bóyá a ní òfin kankan tó lè kápá irú nǹkan báyìí. Nǹkan tó ń dùn mí nìyẹn. Ah, some of you will say, "Ah, kí ló kan ọba ń bẹ̀?" Ó kan ọba o, ó kan ọba, because kí ni iṣẹ́ àwọn ọba wa yìí these days bí kò ń ṣe wípé, because tẹ́lẹ̀tẹ́lẹ̀, political power, àwọn ọba wa ni àwọn ló ń ṣètò òlù, but nísìn kò sí yẹn mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, when it comes to religion, àwọn ọba wa ni. These days kò sí yẹn mọ́. Gbogbo nǹkan tó ń ṣe sí is more ceremonial. So irú àwọn nǹkan kéékèèké yìí, èmi feel wípé àwọn bàbá, àwọn kábíyèsí wa yìí náà, ó yẹ kó máa dá sí o. Kò ń ṣe pé bó wọn. Ẹ rántí níjọ́ kínní àná nígbà tí Mandy Kiss sọ wípé ọkùnrin 100 ló máa bá ní àjọṣepọ̀, pé òun fẹ́ break Guinness Book of Record. Guinness kọ́kọ́ jáde, Guinness sọ wípé àwọn ò ní nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú award táwọn máa ń fún àwọn èèyàn. Lẹ́yìn yẹn, ẹ rántí pé kábíyèsí wa kan, ọba Èsèlú, wọ́n jáde tí wọ́n urge Lagos State Government wípé kí wọ́n arrest Mandy Kiss fún ìṣekúṣe tó fẹ́ ṣe, torí nǹkan yìí ò kì í ṣe nǹkan tó yẹ tó bójú mu, tó yẹ kó máa rí ọmọlúwàbí pẹ̀lú. Ṣé ẹ mọ̀ wípé ẹsẹ̀kẹsẹ̀ tí kábíyèsí yẹn jáde tí wọ́n sọ̀rọ̀, Mandy Kiss wá ṣe fídíò? Meanwhile, tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, most people náà mọ̀ pé òun clout chasing ló wá jáde, ló wá ní ẹjọ́ o, òun kàn clout chasing ni o, content lásán ni o, òun ò lè ṣerú kan bẹ́ẹ̀ yẹn o, òun ò lè ṣe gbá, òun ò lè ṣàwo o. Ṣe ọpẹ́ ṣe láyé ẹja pé kọ́rọ̀ má lọ di ọ̀rọ̀ ọlọ́pàá tó sọ tó wá ṣe kìíní. So ẹ̀yin tẹ́ bá rò pé bóyá kí ló kan àwọn ọba wa ń bẹ̀, ṣe rí bírú DJ Chicken yìí náà, wọ́n nídìí láti fi mú ẹ̀fọn fèrè kí wọ́n fi.
Kán fi kí ló ń pè ẹ̀ fi jófin, because a lè máa continue báyìí now. Mo ti sọ fún yín, kò ń ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe ẹlẹ́kejì tó máa ṣe, àti wípé rádaràda tó ń ṣe yìí tí wọn curb yìí, ó encourage more people. Láyé mi mọ̀ pé mo máa ever wá ṣe content nípa ọ̀rọ̀ DJ Chicken, but this time around I just have to do it because ó ti ń pọ̀ jù. Mo ti máa ń rí tó ti máa ń ṣe rádaràda yẹn tipẹ́tipẹ́, ó ti ń pọ̀ jù o. And ṣe rí gbogbo àwọn ọ̀wà tó ń ṣe yìí tí a curb ṣe ló ń fẹ́, ló ń fẹjú. Ṣé understand? Ṣe rí nǹkan burúkú, ó easy fún nǹkan burúkú láti spread ju nǹkan rere lọ. Tó bá ń ṣe nǹkan burúkú, ó máa wà more attractive for young mind. Ẹlòmíì, ẹ kàn rò pé ọpọlọ wà lórí ẹ̀ ni, nǹkan tó ń ṣe kò rí bí nǹkan burúkú. Ẹlòmíì kẹ̀ kò kí ẹ̀. Ẹ máa wọ àwọn ọmọbìnrin yẹn ń sìn, kí ló máa mọ́ ọmọbìnrin tó máa fẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Èèlò ló fẹ́ máa fún wọn? In fact, social media yìí, bó ṣe dáa tó, àwọn kan wà tí social media ti fún lówó tó yẹ pé normally, tó bá jẹ́ pé kò ń ṣe social media yẹn ni, wọ́n yẹ lẹ́ni tó yẹ kó ní ₦1 million gan l'account, débi tó máa ní owó tabua táwọn èèyàn tó máa ra mọ́tò, tó máa kọ́lé ń díẹ̀. Èmi àti yín dẹ̀ mọ̀ wípé irú àwọn èèyàn bíi DJ Chicken yìí kò níṣẹ́ kankan, kò lábọ̀ kankan tó ń ṣe ju àwọn live streaming tó máa ń ṣe yẹn. The crazy part ni wípé àwọn èèyàn kan máa gift ẹ̀. Ìyẹn gangan ló máa ń bá fún mi wípé èèyàn kan wà, ó máa lọ ṣiṣẹ́ kárakára, ẹ́ wàá ṣiṣẹ́, ó mọ wàhálà tó máa ń ṣe, àgàgà wọn tó wà overseas yẹn. Tó bá wá ṣe gbogbo iṣẹ́ yẹn tán, wọ́n wá lọ sórí live stream ẹnìkan tó jẹ́ pé nǹkan tó ń ṣe kò ní any impact on you, wọ́n wá máa gift ẹ̀ torí ìwà pálapàla. No now, tẹ́ bá fẹ́ ṣe OnlyFans, kọ́ máa lọ sí OnlyFans. Bírò àwọn DJ Chicken yẹn, OnlyFans ló yẹ kó máa lọ, torí pé ibẹ̀ làwọn set wọn wà. Yes now, torí bí mo ṣe gbọ́ OnlyFans, èmi ò sí ń bẹ̀ o, but nǹkan tí mo gbọ́ ni pé àwọn èèyàn wà ń bẹ̀, àgàgà àwọn obìnrin, wọ́n máa ń, ẹlòmíì máa ṣe ara ẹ̀ síta, ẹlòmíì máa ṣe oríṣiríṣi, àwọn èèyàn dẹ̀ máa fún wọn lówó. So and tó o bá gbá kínní ìwọlẹ̀, wọ́n máa continue, wọ́n máa recruit more people, more young people, more young minds, wọ́n máa corrupt mind wọn. But beyond DJ Chicken, ẹ jẹ́ kémi àti yín bá ara wa sọ̀rọ̀, àgàgà wa obìnrin. Ṣeré ẹ̀yin òbí tẹ̀ ń bí àwọn ọmọ these days, àgàgà àwọn ọmọ obìnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tọ́ àwọn ọmọ yín dáadáa. Lálàkọ̀ọ́kọ́ náà, èmi ò gbàgbọ́ wípé kéèyàn máa bí ọmọ tí ò lè tọ́ mọ́ in this day and age. Èyí tẹ́ ti bí, a lè sọ pé kẹ́ ẹ pa wọ́n, so ẹ tọ́ wọn dáadáa. Bọ̀ ṣeré ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì bí rárá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ tẹ́ bá lè tọ́ ní àtọ́yanjú, òun ni kẹ́ bí. Bó ṣe ẹyọkan lágbára yín ká, bó ṣe méjì ní, ẹ ní láti bí mẹ́rin àbí mẹ́fà, because mo ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń ṣe irú àwọn nǹkan báyìí, poverty pẹ̀lú, because báwo lobìnrin ṣe máa agree kí, first of all, irú ọmọbìnrin wo ló máa fẹ́ ẹni tó irú ọmọkùnrin tó ń jẹ́ DJ Chicken yẹn in the first instance, tó máa gbé díẹ̀ lẹ̀ fún irú èèyàn yẹn náà? Kò ṣe pé wá gbé díẹ̀ lẹ̀ nìkan, ó wá jẹ́ kó gbé ẹ sórí fídíò, kó máa ṣe live. Èèlò gangan ló fẹ́ máa fún ẹ? Immorality tiẹ̀ tí wá pọ̀ lára àwa Yorùbá yìí. Ìgbà míì gan, tí bá tiẹ̀ ráwọn videos, ojú máa ń gbà mí tì fún àwa ọmọ Yorùbá ni, torí àwa Yorùbá yìí náà lórí TikTok láti ní àwọn péjì kan, I think bíi méjì àbí mẹ́ta làwọn péjì yẹn. Ìkan wà, àwọn obìnrin ló máa wà ń bẹ̀, wọ́n máa wọ́n ní kó wọ́n máa touch gbogbo ara wọn báyìí lórí TikTok, bọ̀ wọ́n yẹn ò ní gbé sí orí fídíò. Àwọn kan wà, wọ́n máa ń bára wọn sùn live, wọn kàn ní ṣe fídíò ni, a kò máa gbọ́ sound ni. Then àwọn kan wà bẹ́ẹ̀, àwọn DJ Chicken yẹn. Àwọn kan tún wá wà, ọmọkùnrin kan wà, mi tẹ̀ mọ orúkọ ẹ̀, Ìyẹn máa ń ṣe live. Tó bá ṣe live ẹ̀, á wá ní àwọn young girls kan wá sórí live ẹ̀, wọ́n á máa show ara wọn. Ìgbà míì, ó lè nìkan da omi sára wọn ẹ̀, kí gbogbo wọn ò ní wọ àwọ̀tẹ́lẹ̀ o, wọn ò ní wọ kọ́mú o, kí gbogbo ẹ̀ kọ́ máa shake ẹ̀ nítorí owó tó fẹ́ fún wọn lórí live. Ìmí nínú àwọn ọmọ yẹn, ó máa sọ fún pé kó show díẹ̀, òun fẹ́ rí díẹ̀, kó máa shake gbogbo ẹ̀ báyìí. Ah, nígbà míì tí bá rí àwọn videos yẹn, most times tí bá rí àwọn videos bẹ́ẹ̀ yẹn, èmi máa ń block page yẹn ni because mo ò fẹ́ máa wò. Ṣùgbọ́n nígbà míì, ó máa ń tó ẹkún lára mi because mo máa ń mọ̀ tó bá rí environment àwọn ọmọbìnrin yìí ẹ́, àwọn most of àwọn girls yẹn, ẹ máa mọ̀ wípé poverty pẹ̀lú nǹkan tó fi ń ṣe kinní yẹn. If not for poverty, kí ló dé tó ṣe máa rò wípé bó ò ní ronú pé nǹkan tó jẹ́ pé ó wà live lórí fídíò, tó bá tiẹ̀ jẹ́ pé ọmọdé ni most of àwọn tọ́yìn máa ń ṣe kinní yìí ẹ́, pé àwọn ọmọ kéékèèké ni wọn jọ àwọn bí àwọn teenagers lọ pápátá bí i 21, wọ́n ro àtúbọ̀tán wípé tó bá yá, táwọn bá fẹ́ máa rì tírú fídíò báyìí tó bá lọ resurface ńkọ́? Wọn ò rò pé òkè táwọn bá tiẹ̀ wá máa rìn, wọ́n bímọ, wọ́n ṣe gbogbo ẹ̀, táwọn ọmọ ṣé irú nǹkan báyìí, ṣé irú nǹkan tí èèyàn máa wà proud of láti sọ wípé ọmọ mi, irú nǹkan báyìí ni mo ṣe rí ni? You understand? Ẹlòmíì máa wọ pé ẹ ṣèbọn kàn ń ṣó ara wọn ni, ṣèbí kíní kan wọn ṣáà báyàn kankan sùn. No, àwa Yorùbá àti ẹ̀ tí wá fi nǹkan tó ń jẹ́ shame àti jùúnù, anything shame àti jùúnù. Tó bá yá, a máa sọ pé àwọn ará bí àwọn ló máa ń ṣaṣẹ́wó. Èyí náà máa wò lórí ọ̀rọ̀ àwọn tó ń gbé wòwò wọn síta, wọn gbé wòwò wọn síta ẹ̀. Tá bá ka gbogbo àwọn tí ìwòwò wọn ti jáde, àti celebrity o àti normal person o, ẹ máa rí pé àwọn obìnrin ló pọ̀ jù, apart from Tiwa Savage tó yẹ pé bá ṣe gbọ́ wọ́n ní boyfriend ẹ̀ tó ń fẹ́ gbà yẹn ló gbé tiẹ̀ jáde. Ìyẹn ò tiẹ̀ ń ṣèwòwò yẹn, ibi tó ti ń bá sùn ni, àbí? Right? Which is shameful, right? Àmọ́ tí Moyọ̀ Lawal tó jẹ́ pé boyfriend ẹ̀ náà, Yorùbá ní boyfriend ẹ̀ yìí náà tó gbé jáde. Ṣe rántí lórí TikTok, àwọn obìnrin méjì kan wà ńgbà kan tó ń jà, mọ̀mí sí kinní kan àti kan àti kejì ẹ̀, tó jẹ́ pé ọ̀rẹ́ làwọn méjèèjì tó máa jọ ìwòwò ara wọn. Apparently, tó bá ń ṣe bí WhatsApp call, ọmọ pé àwọn ẹlòmíràn free débi pé tó máa ń ṣe WhatsApp call, ó lè jẹ́ fídíò ni, ó lè jẹ́ pé ẹni yẹn ó ń dress lọ́wọ́ ni, ó dẹ̀ máa ṣe call yẹn, kò mọ̀ pé ọ̀rẹ́ òun ó máa ń screen grab gbogbo kinní yẹn. Fídíò yẹn ṣá, wọ́n fọ́ká sórí WhatsApp nígbà kan. Lady yẹn, very, it's not even about pé kinní lady yẹn kẹ̀, bí mo ṣe gbọ́, ó lọ́kọ ńlẹ̀ o. Wọ́n wá gbé, wọ́n gbé káàkiri Telegram, WhatsApp. Ìdí tí ẹ̀ ṣe gbọ́, tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ṣe gbọ́ tí kò ṣe go viral ẹ̀ bíi ti ọmọge Saida yìí is simply because lady yẹn ò kì í ṣe celebrity. Ṣe ọ̀pọ̀ tọmọge Saida yìí náà bá máa go viral tó bá ń ṣe pé bóyá she's a socialite, àti pé recently tí K1 tí wọ́n kọrin fún ọmọge Saida tí wọ́n ń yìn wọ́n yẹn, you understand? So àwa obìnrin àti wá wà shameless. That is why tí mo ṣe sọ wípé ṣe rí, condemning ọmọge Saida ó wà difficult fún mi because mo mọ̀ pé oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ séèyàn. Ẹlòmíì trust, ó kàn trust ẹnì kejì yẹn ni, ó trust pé ibi tó send ẹ̀ sí yẹn, ẹni yẹn ẹni tó trust ni. But in the first instance, kò yẹ kó ṣerú fídíò yẹn. But ṣé ẹni tó ń dress pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, tó trust ọ̀rẹ́ ẹ̀ náà, ṣé ó máa mọ̀ pé ọ̀rẹ́ òun máa screen grab nǹkan? Do you get that kind of thing? So oríṣiríṣi ìwà ló ti wá kún ní àwa ọwọ́ àwa ọmọ Yorùbá, àwọn ìwà tí ayé ò gbọdọ̀ máa gbọ́, àwọn nǹkan tó yẹ pé ayé ò gbọdọ̀ máa rí wa mọ́. Ha, nígbà míì mo máa wá wò pé ṣáwa Yorùbá náà rèé? Ṣé Yorùbá wa yìí tá a wà presently, ṣé Yorùbá tí bàbá wa Awólọ́wọ̀ tó máa wà proud of ni wa? Yorùbá tó jẹ́ wípé bàbá wa Awólọ́wọ̀ ni wọ́n jà fún ẹ̀kọ́ ọ̀fẹ́, ṣé Yorùbá tá a jẹ́ lónìí, ṣé bàbá wa yìí wọ́n ní wọ́ ẹ̀yìn wò kán sọ pé ah, èyí tí wá kọjá? Ṣé rí àwa Yorùbá àti lajú sódì, àwọn èèyàn ò ní fẹ́ sọ tòótọ́, àti lajú sódì. Hey, and ó dẹ̀ ń pa wá lọ báyìí. Nǹkan tó yẹ ká lajú sí, àlajú sí.
Tó yẹ ká lajú sí owó, ká lajú sí business, ká lajú sí bá ṣe máa máa tọ́jú ara wa health wise, tó yẹ ká lajú sí bá ṣe máa máa make owó, á lajú sí ìbálòpọ̀ àti ká máa gbé ìhòòhò ẹni káàkiri. Eléyìí ojú gbà mí tì fún ọ̀pọ̀lọpọ̀ Yorùbá.